Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2024. Wọ̀nyí ni kókó inú ìròyìn náà. Ó ṣe pàtàkì kí ọmọ ìbílẹ̀ ó mọ ibi tí ilẹ̀ ìran òun dé o, MOA ló sọ bẹ́ẹ̀. À ń tẹ̀síwájú nípa ṣíṣe àlàyé àwọn orúkọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, fi ọwọ́ ara rẹ tún ọ̀rọ̀ ara rẹ ṣe. Má ṣe jẹ́ kí òyìnbó ó darí rẹ sínú igbó. A tún ń tẹ̀síwájú nípa kíkíni ní ilẹ̀ Yorùbá. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ó ṣe pàtàkì kí ọmọ ìbílẹ̀ Yorùbá ó mọ ìyàtọ̀ tó wà láàrin ilẹ̀ ìran Yorùbá àti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kì í ṣe ibi tí a pè ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá lónìí nìkan ni ilẹ̀ ìran Yorùbá o. Àwọn apá kan ilẹ̀ ìran Yorùbá ṣì wà di ìsinyìí lábẹ́ Republic of Benin, Togo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni lára ilẹ̀ ìran Yorùbá ṣì wà lábẹ́ Nàìjíríà di ìsinyìí, tí ó jẹ́ wípé lọ́jọ́ iwájú ni Olódùmarè yóò bá wa gba àwọn ilẹ̀ ìran Yorùbá wọ̀nyí padà. Àwọn wo ni ilẹ̀ ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó jẹ́ wípé àwọn ti wà bámbám àti digbidigbi láìsí àríyànjiyàn lábẹ́ àkóso àti ìṣèjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY? Àwọn wọ̀nyí ni ibi tí a mọ̀ sí: èkíní, ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n ń pè tẹ́lẹ̀ ní Lagos State. Èkejì, ìpínlẹ̀ Ìbàdàn, èyí tí wọ́n ń pè tẹ́lẹ̀ ní Ọ̀yọ́ State. Ìkẹta, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀kẹrin, ìpínlẹ̀ Ògùn. Ẹ̀karùn-ún, ìpínlẹ̀ Oǹdó. Ẹ̀kẹfà, ìpínlẹ̀ Èkìtì àti èkeje, ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́, Old Ọ̀yọ́ Empire, èyí tí wọ́n ń pè tẹ́lẹ̀ ní Kwara State àti apá kan Kogi. Ìwọ̀nyí ní ilẹ̀ ìran Yorùbá, Yorùbá ancestral land, tí ó jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n wà ní abẹ́ àkóso àti ìṣèjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY, tí àgbáyé sì mọ̀ sí i. Àwọn wo wá ló jẹ́ ilẹ̀ ìran Yorùbá ṣùgbọ́n tí ó jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wọn kò tíì sí lábẹ́ ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Yorùbá DRY, àti wípé kí ni ìdí rẹ̀ tí wọn kò tíì sí lábẹ́ ìṣàkóso DRY? Àwọn irúfẹ́ ilẹ̀ ìran Yorùbá wọ̀nyí pín sí ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ìkíní ni àwọn ilẹ̀ ìran Yorùbá tí ó jẹ́ wípé àwọn òyìnbó amúnisìn ti fi sábẹ́ àkóso Dahomey tí a mọ̀ lónìí sí Republic of Benin, àti àwọn tí wọ́n fi sí abẹ́ àkóso ìlú bíi Togo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tí ó jẹ́ wípé ara ilẹ̀ ìran Yorùbá ni àwọn ilẹ̀ wọ̀nyí. Èkejì, àwọn ilẹ̀ ìran Yorùbá ṣùgbọ́n tí kò tíì sí lábẹ́ àkóso DRY báyìí ní àwọn ilẹ̀ ìran Yorùbá èyí tí agbésùmọ̀mí Nàìjíríà fi àrékérekè já mọ́ ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Niger ní Nàìjíríà. Àwọn wọ̀nyí, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí wọn ní ọjọ́ iwájú. Àwọn kẹta ní ilẹ̀ ìran Yorùbá ṣùgbọ́n tí ó jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wọn kò tíì sí ní abẹ́ àkóso DRY ní àwọn tí ó jẹ́ wípé ní 61 ọdún sẹ́yìn, èyí ni ní ọdún 1963, ní àwọn òyìnbó amúnisìn ti tàn wọ́n, tí àwọn náà sì ti pàṣẹ ìtànjẹ yìí fúnra wọn sọ wípé àwọn máa wà gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń pè ní Midwest nígbà yẹn. Àwọn ni a mọ̀ lónìí sí Ẹdó àti Delta àti apá kan Bayelsa ní Nàìjíríà. Ilẹ̀ ìran Yorùbá ni, ṣùgbọ́n nígbà tí ó jẹ́ wípé àwọn fúnra wọn ni wọ́n gbé àkọsílẹ̀, èyí ni documentation, kalẹ̀ nígbà náà wípé àwọn á wà gẹ́gẹ́ bí Midwest, ó wá di dandan wípé kí wọ́n tó lè wà lábẹ́ àkóso DRY báyìí, wọ́n tún ní láti fi documentation, èyí ni àkọsílẹ̀, tọ̀ ọ́ lẹ́yìn wípé àwọn fẹ́ darapọ̀ pẹ̀lú ìran wọn, ìran Yorùbá. Ìrètí wa ni wípé wọn yóò rí ìdí tí ó fi ṣe pàtàkì kí gbogbo àwa ìran Yorùbá ó dúró papọ̀. Ìtumọ̀ orúkọ ní ilẹ̀ Yorùbá ni a tún gbé yẹ̀wò lónìí. A sì fẹ́ mọ kí ni ó túmọ̀ sí tí a bá pe ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ bí ní Abíọ́dún, Èyí túmọ̀ sí wípé àkókò tí a bí ọmọ yìí, yálà kí ó jẹ́ wípé a ti ń súnmọ́ àkókò ọdún, irúfẹ́ ọdún tí ìbáà wù kó jẹ́, tàbí tí a tilẹ̀ ti ń ṣe ọdún náà lọ́wọ́, tàbí kò ì pẹ́ tí a ṣe ọdún náà tán, tí ó sì wá jẹ́ wípé bíbí ọmọ náà wáyé lásìkò tí ó jẹ́ wípé pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ọ̀hún ṣì wà lára wa. Irúfẹ́ ọmọ bẹ́ẹ̀, àwọn òbí rẹ̀ lè sọ ọ́ ní orúkọ yìí, Abíọ́dún. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí a sọ ní orúkọ yìí, Abíọ́dún, jẹ́ ọkùnrin, síbẹ̀ náà a rí obìnrin tí ó ń jẹ́ Abíọ́dún bákan náà. Ọmọ Yorùbá, fi ọwọ́ ara rẹ tún ìgbésí ayé rẹ ṣe o. Ìpè yìí wá látàrí bí ó ṣe jẹ́ wípé ojoojúmọ́ ni àṣírí túbọ̀ ń tú sí i wípé èròǹgbà àwọn òyìnbó amúnisìn sí ọmọ adúláwọ̀ kò dára rárá. Ṣe láìpẹ́ yìí ni ìkan nínú àwọn òyìnbó ọ̀hún fúnra wọn sọ wípé ẹ̀rí ọkàn kò lè jẹ́ kí òun ó faramọ́ bí àwọn òyìnbó mìíràn nípasẹ̀ ìmọ̀ sáyẹ́ǹsì wọn ṣe ń lépa ẹ̀mí aláwọ̀ dúdú nígbà gbogbo. Arákùnrin yìí tí ó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ ti òyìnbó, scientist, tí ó sì mọ̀ nípa iṣẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa oúnjẹ tí à ń jẹ sẹ́nu ni ó sọ lórí ẹ̀rọ ayélujára wípé ó tó ọ̀nà 5 sí 6 tí àwọn ẹni ibi fi ń ṣekú pa aláwọ̀ dúdú. Ó ní lára rẹ̀ ni nínú oúnjẹ, lára rẹ̀ ni nínú abẹ́rẹ́ àjẹsára, vaccines, lára rẹ̀ ni nínú oògùn tí wọ́n ń fún aláìsàn ní ilé ìwòsàn àti ilé ìtajà oògùn, lára rẹ̀ náà sì ni nínú irúfẹ́ oògùn tí wọ́n ń fún àwọn tí ó bá ní àrùn ọpọlọ. Ó tún tẹ̀síwájú láti sọ wípé nípa ti oúnjẹ o, wọ́n ti ní ọ̀nà tí wọ́n fi ń yí èròjà inú oúnjẹ náà padà sí èyí tí yóò pani lára. Wọ́n ti ń ṣe eléyìí nígbà tí oúnjẹ náà ṣì wà lóko gẹ́gẹ́ bí ohun tó sì ń hù lọ́wọ́. Ní àpẹẹrẹ, gẹ́gẹ́ bí àgbàdo, wọ́n máa ń pe iṣẹ́ ibi tí wọ́n fi ìmọ̀ ìjìnlẹ̀ ṣe yìí ní RNA interference technology, gẹ́gẹ́ bí ọkùnrin yìí ṣe sọ. Ọ̀nà tí wọ́n sì ń gbà ni pé wọ́n á ní àwọn fẹ́ fi oògùn sára àgbàdo tó ń hù lóko, wípé wọ́n á fún àgbàdo yìí ní abẹ́rẹ́. Èyí túmọ̀ sí wípé ó yàtọ̀ sí wípé ká fi oògùn tí a mọ̀ sí apakòkòrò, èyí ní pesticide, sí ohun tí ó ń hù. Ṣùgbọ́n eléyìí, wọ́n á gún àgbàdo ọ̀hún lábẹ́rẹ́ ni. Nípasẹ̀ eléyìí, wọ́n ní kòkòrò kò ní lè jẹ àgbàdo náà. Ṣùgbọ́n arákùnrin onímọ̀ ìjìnlẹ̀ yìí sọ wípé aburú tí ó wà nínú nǹkan ìjìnlẹ̀ yìí ni wípé abẹ́rẹ́ tí wọ́n gún ohun tó ń hù lóko yìí bákan náà lè ṣe aburú fún ẹni tó bá jẹ oúnjẹ náà nígbà tí a bá ti kórè rẹ̀ tán tó sì ti di oúnjẹ lẹ́nu wa. Ó sọ wípé èyí tí ó tún wá burú jáì ni wípé ìmọ̀ ìjìnlẹ̀ ti wà báyìí o, tí ó jẹ́ wípé wọ́n á ṣe iṣẹ́ ibi yìí ní ọ̀nà tó jẹ́ wípé bí ẹni tí kìí ṣe aláwọ̀ dúdú bá jẹ oúnjẹ náà, kò ní ṣe é láburú. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ń fi RNA yìí ṣe jẹ́ èyí tí ó jẹ́ wípé wọ́n ti mọ bí àwọn ṣe ń ṣe é, tí ó jẹ́ wípé tí aláwọ̀ dúdú bá ti jẹ oúnjẹ náà, yálà kí ó má lè bímọ mọ́, ìbáà ṣe ọkùnrin ni ẹni náà tàbí obìnrin, tàbí tí ó bá jẹ́ obìnrin kí oyún dédé máa ṣẹ́ lára rẹ̀ ní ìgbà gbogbo. Ó sọ wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní àgbáyé ni wọ́n máa ń ṣe iṣẹ́ ibi yìí sí, síbẹ̀ àwọn aláwọ̀ dúdú gangan ni wọ́n ní lọ́kàn jùlọ láti ṣe aburú fún. Èyí ló wá dífá fún gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY láti rí i dájú wípé a ò túra sílẹ̀ o fún àwọn òyìnbó amúnisìn aṣekúpani wọ̀nyí. Ète wọn ni wípé kí wọ́n pa gbogbo aláwọ̀ dúdú kí àwọn lè rí ààyè máa lo ilẹ̀ wa bí ó ṣe wù wọ́n, kí àwọn sì jẹ́ ẹni tí yóò máa ṣe àlùmọ́ọ́nì ilẹ̀ aláwọ̀ dúdú bí ó ṣe wù wọ́n. A ní láti rí i dájú wípé lọ́nàkọnà ní ìgbà gbogbo, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY kò yà kúrò lọ́nà tí Olódùmarè ń fi ẹsẹ̀ wa tọ̀ nípasẹ̀ àgbékalẹ̀ èyí ní blueprint tí ó gbé fún orílẹ̀-èdè wa nípasẹ̀ ìránṣẹ́ rẹ̀ Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Kí a má yà sọ́tún, kí a má yà sósì kúrò nínú rẹ̀, kí a má tún fi ara wa sínú oko ẹrú mọ́. Kí ni ètò ìkíni ní ilẹ̀ Yorùbá tí a fẹ́ gbé yẹ̀wò lónìí? Ìkíni èyí tí ó jẹ́ wípé ẹni tí ó ń kíni náà fúnra rẹ̀ òun pàápàá pẹ̀lú ẹni tí ó ń kí àbẹ́ẹ̀rí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí a bá jọ ń rin ìrìn àjò papọ̀, Yálà a jọ ń lọ síbi kan nínú ọkọ̀ gẹ́gẹ́ bí ẹbí tàbí ẹgbẹ́ àti oríṣiríṣi bẹ́ẹ̀, tí ọ̀nà náà sì jìn díẹ̀, tí ó bá tó ibi kan láàárín ọ̀nà nínú ìrìn àjò náà, ẹnìkan nínú wa lè kí gbogbo wa lápapọ̀ pẹ̀lú ara rẹ̀ pẹ̀lú wípé a kú ọkọ̀. Àbẹ́ẹ̀rí. Bẹ́ẹ̀ náà ni tí ó bá jẹ́ wípé ó ní nǹkan kan tí gbogbo wa ń là kọjá, tí a sì ní ìrètí wípé Ọlọ́run á ṣe èyí tí ó dára ní àkókò tí a bá ń la ohun náà kọjá, a lè kí ara wa wípé a kú àtẹ̀mọ́ra. Èyí ni wípé ẹni tí ó ń kí ni òun náà pẹ̀lú àwọn tí ó ń kí. Èyí ni ó fi sọ wípé a kú àtẹ̀mọ́ra. Ṣé ẹ mọ̀ wípé bí ó ṣe sọ yẹn tún yàtọ̀ sí ìgbà tí a bá sọ wípé ẹ kú àtẹ̀mọ́ra? Ẹ kú àtẹ̀mọ́ra túmọ̀ sí wípé òun fúnra rẹ̀ tí ó ń kíni kò sí nínú àwọn tí ó ń la kinní ọ̀hún kọjá. Nítorí èyí yóò sọ wípé ẹ kú àtẹ̀mọ́ra. Ṣùgbọ́n tí ó bá ti jẹ́ wípé òun fúnra rẹ̀ pẹ̀lú wọn, yóò sọ wípé a kú àtẹ̀mọ́ra. Yorùbá ní ìkíni ní oríṣiríṣi. A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, ìwọ̀nyí ní kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gbogbo ilẹ̀ tí ó wà ní ìsàlẹ̀ odò Ọya, èyí ní River Niger, àti ní apá òsì River Niger yìí bákan náà ní ibi tí a mọ̀ tẹ́lẹ̀ rí gẹ́gẹ́ bí Nàìjíríà ní ilẹ̀ ìran Yorùbá o. Bí ó tilẹ̀ jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí ó wà lábẹ́ ìṣàkóso orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní àwọn ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́, Old Ọ̀yọ́ Empire. Ẹ̀ máa yáṣẹ́.